Dangote sì ń bọ̀ wá contest fún presidency. Ẹ gbọ́ dáadáa, èmi ò bẹ̀rù ẹ o. Yín tí ẹ̀mí ń sọ ní ká ẹ gbọ́ sà. Dangote sì ń bọ̀ wá contest fún presidency lórílẹ̀‐èdè yìí. Yes sir. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa tẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa tẹ̀lé, torí wípé ó ní ohun tẹ́ máa jẹ lọ́wọ́. Olúwa wípé tẹ́ ẹ bá tẹ̀lé, ó léwu o, ó léwu o, ó léwu o fún orílẹ̀-èdè yìí. Ọkọ̀ mú wọn lẹ́rú lẹ̀ ń wọ̀ lọ o. Ó máa nira láti gba Yorùbá Nation nítorí ẹ̀sìn Islamic terrorist. Ó máa nira láti gba Yorùbá Nation. Ìtàjẹ̀sílẹ̀ máa pọ̀, kò ṣeé fi ẹnu lásán gbà sà. Ọ̀rọ̀ Olúwa kò ní lọ láláìṣẹ. Mo wí fún yín tó, Sátánì fẹ́ lo terrorist láti dààmú gbogbo àgbáyé. Ó máa nira láti gba Yorùbá Nation nítorí wípé àwọn ibì kan wà tí Islamic terrorists ti dominate pẹ̀lú àwọn Fúlàní. Báwo lẹ ṣe fẹ́ pín Kwara àti Ìlọrin? Ní gbogbo àgbáyé, àti aláwọ̀ dúdú àti aláwọ̀ funfun, Sátánì àti àwọn ọmọ ogun rẹ̀ ti ṣetán láti lo àwọn kàńdá nínú ẹ̀sìn Islam, àwọn kàńdá Islamic terrorists, fún ewu ìgbà ìkẹyìn fún orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé pátá. Making use of every Islamic terrorist group throughout the whole world. Shabab, Al-Shabaab, Boko Haram, Al-Qaeda, ISIS, Al-Qaeda Core, Al-Nusra, Afghanistan, Ansarul Al-Sharia, ABM, ASG, and many more. Throughout the globe, in Syria, in Iraq and Pakistan, in Somalia, in Egypt, in Libya, in Saudi Arabia, in Nigeria, in Cameroon, in Nigeria, in Russia, in China, in Afghanistan, in India, in Sudan, in Turkey, and so on and so forth, sir. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí sà. Àwọn kan máa dìde bíi terrorist in every state, especially in Nigeria, to the Christians in particular and every other religions. They are all in trouble, including ìṣẹ̀ṣe. Báyìí ni Olúwa wí sà. Taboli binoba ilua ọ̀zọ̀ ibẹ̀ nubia raya. It will happen gradually and unconsciously. Three major language la ní tẹ́lẹ̀ kó tó pa àwọn tó kù: Igbo, Hausa, Yorùbá. Ìyẹn tẹ́lẹ̀ àti báyìí, ìyẹn tẹ́lẹ̀ àti báyìí as major languages. Nípasẹ̀ Dangote, àwọn Fúlàní máa wọlé tipátipá. Fúlàní máa wọlé tipátipá. Àwọn Fúlàní máa wọlé sí ọmọ Nàìjíríà lára full time pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn láti fọ́ gbogbo ẹ̀ lójú. Ojú òṣèlú lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà fi ń wò ó, lè jù bẹ́ẹ̀ lọ sà. Buhari fẹ́ kó wa lẹ́rú sábẹ́ Dangote. Buhari fẹ́ kó wa lẹ́rú sábẹ́ Dangote lọ́jọ́ ọ̀la. Nàìjíríà, ronú. Tí ọmọ Nàìjíríà bá ti rí owó àti oúnjẹ, wọ́n máa dìbò fún un lọ́jọ́ ọ̀la. Àwọn ló máa gba Dangote níyànjú wípé kó lọ contest fún presidency, nítorí wípé ọ̀pá àṣẹ ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ń bẹ lọ́wọ́ ẹ̀.
which is refinery. Nàìjíríà máa tẹ̀lé lọ́jọ́ ọ̀la. Ẹ múra o.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o. Ó ti pẹ́ tèmi àti ẹ ti máa ń gbọ́ pé ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Lọ́tẹ̀ yìí, mo wá láti fi tó yín létí gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ Isnad Homes and Properties. Mo mọ pàtàkì kéèyàn ní dúkìá ilé àti ilẹ̀. Mo rọ àwọn aláṣẹ àti olùdarí Isnad Homes and Properties láti jẹ́ kí ẹ̀dínwó olóṣù kan wà fún ilẹ̀ wa tó wà ní Ṣìmáwá tí à ń ta plọ́ọ̀tì kan ní ₦5.5 million tẹ́lẹ̀. Ẹ̀dínwó bá a fún tóṣù September, láti September 1 sí September 30, ₦4.5 million péré lẹ́ra plọ́ọ̀tì kan. Ẹ̀ríkó ti dọbẹ̀. Àwọn tó mọ Ṣìmáwá mọ̀ pé agbègbè tó lọ́jọ́ iwájú gan-an ni o. Ẹ̀yìn Redeem Camp gangan ló wà, kò jìnnà sékòó, ó súnmọ́ Ṣàgámù, ó rọrùn, ọ̀nà tó sì wọ agbègbè náà ó dáa gan-an débi pé ìròyìn ò táfojúbà ralẹ̀ síbẹ̀ lónìí. Kò mọ síbẹ̀ nìkan, ilẹ̀ wa tó tún wà ní orílẹ̀ Èkó tó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, ó jẹ́ ilẹ̀ kan tí ó wà fún oko dídá nítorí pé Isnad Homes and Properties mọ pàtàkì oúnjẹ láwùjọ wa. Iṣẹ́ àgbẹ̀ sì rèé, oníṣẹ́ ilẹ̀ wa. Bí a bá ṣe lóúnjẹ ó fi pọ̀ nílùú. Iléeṣẹ́ real estate tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́, tó sì jẹ́ wípé ilẹ̀ éékà kan níbẹ̀ ₦2.1 million ní ẹ fi ṣiṣẹ́ àgbẹ̀. Lásìkò promo lóṣù September yìí, rí i dájú pé onídùkìá fowó rẹ̀ de dúkìá mọ́lẹ̀ ó lọ́jọ́ iwájú.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Mo máa tún kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé o. Gbogbo ìyìn, ògo, ọlá kó máa jẹ́ ti Ọlọ́run Ọba adẹ́dàá ṣẹ̀dá amẹ̀dá adániwáyé adániwáyé adániwáyege. Ẹ̀yin náà ti gbọ́ díẹ̀ lára ọ̀rọ̀ tí bàbá yìí sọ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tí wọ́n ní Ọlọ́run fi hàn àwọn. Ṣùgbọ́n ẹ farabalẹ̀ wo fídíò ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ká jọ wò ó dọ́wọ́ òpin. Ntẹ́ ẹ bá sì rí èrò yín, ẹ kọ sí comment section. Lónìí, ẹ tún wò ó lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ Kristi sí gbogbo ènìyàn lórílẹ̀-èdè àgbáyé jákèjádò gbogbo ibi tẹ́ ẹ bá ti rí mi gbọ́ sá. Mo kí gbogbo ẹ̀dá alààyè tó rí mi gbọ́ jákèjádò orílẹ̀-èdè ní gbogbo àgbáyé. Ẹ jọ̀wọ́, ẹ bá mi share fídíò yìí lónìí, ọjọ́ 19 oṣù kẹsàn-án, that is 19 September 2024. Kó kan gbogbo ènìyàn lára lábẹ́ ọ̀run tí a ti lè gbúròó ẹ̀dá alààyè kan. Ìṣípayá kan tí ó lágbára, tí ó ní ìtumọ̀, tí Ọlọ́run ọ̀gá ògo fi hàn mí ẹ̀sà láti bá gbogbo àgbáyé pín. Ẹ gbọ́ mi dáadáa, ìṣípayá ńlá pẹ̀lú ìtumọ̀ tó lágbára tí Ọlọ́run ọ̀gá ògo bá mi pín láti lọ pín pẹ̀lú gbogbo ẹ̀dá alààyè lórílẹ̀‐èdè ayé Ní Nàìjíríà ní o, níbikíbi tẹ́ ẹ bá ti rí mi gbọ́, ẹ sà. Olúwa rán mi láti jẹ́ iṣẹ́ eléyìí pẹ̀lú ìtumọ̀ fún gbogbo ẹni tó rí mi gbọ́. Ní gbogbo ibi tó bá ti wà, gbọ́ dáadáa o. Bó o ti ń gbọ́, ní lọ́kàn láti share kí gbogbo àwọn tó yẹ kó gbọ́ kí wọ́n gbọ́ pátá. Nípa àwọn kàńdà kọ̀ọ̀kan nínú ẹ̀sìn Islam àti ewu ìgbà ìkẹyìn. Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí i. Nípa àwọn kàńdà kọ̀ọ̀kan nínú ẹ̀sìn Islam tí a mọ̀ sí Islamic terrorists àti ewu ìgbà ìkẹyìn. Èmi ni wòlíì ojú òtí Jésù rí, A.G. Lawal. Ó ṣeé ṣe kó má bá mi pàdé fún ìgbà àkọ́kọ́ àbí kó ti mọ̀ mí tẹ́lẹ̀. Wòlíì ojú òtí Jésù rí, A.G. Lawal. Ẹ gbọ́ mi sà, mo kà láti inú ìwé Joẹ́lì orí 2 ẹsẹ̀ 1 tí ó kà báyìí pé, and I'm reading from the book of Joel chapter 2 verse 1, which says, "Blow ye the trumpet in Zion and sound the alarm in my holy mountain. Let all the inhabitants of the land tremble, for the day of the Lord cometh, for it is nigh at hand." Tẹ́tí kó o gbọ́ iṣẹ́ yìí dáadáa, tẹ́tí kó o gbọ́ ìṣípayá tó nítumọ̀ yìí dáadáa, kó lè ṣàǹfààní fún ẹ àti fún àwọn kọ̀ọ̀kan. Bó o ti ṣí ẹ̀, á dára fún ẹ. Mo kà láti inú ìwé Matthew orí 24 ẹsẹ̀ 9 tí ó kà báyìí wípé, nígbà náà ni wọn ó fi yín fún láti jẹ ní ìyà, wọn ó sì pa yín, a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. Ègbé àti ègún ni fún ẹni tó wí nígbà tí Olúwa kò wí. Ìyẹn tó o bá kí ẹ̀ láti gbọ́, bóyá o gbọ́ àbí o ò gbọ́, a ti rán mi láti sọ eléyìí fún ẹni tí ó bá létí kí ó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Lára ìṣípayá náà rèé o. Gbogbo olùgbọ́ mi, Sátánì àti ọmọ ogun rẹ̀ àti àwọn ọmọ ogun rẹ̀ ti ṣetán láti lo àwọn kàńdá terrorist inú ẹ̀sìn Islam fún gbogbo àgbáyé àti ewu ìgbà ìkẹyìn. Ní gbogbo àgbáyé, àti aláwọ̀ dúdú àti aláwọ̀ funfun, Sátánì àti àwọn ọmọ ogun rẹ̀ ti ṣetán láti lo àwọn kàńdá nínú ẹ̀sìn Islam, àwọn kàńdá Islamic terrorists, fún ewu ìgbà ìkẹyìn fún orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé pátá. Nínú military, in any forces, every other forces is ready to use them, is ready to use them. Generally sir, torí ìwà líle, ìwà jàgídíjàgan, ìwà ìpáǹle àwọn terrorists tí ń da ayé láàmú, Sátánì ṣetán láti lò wọ́n. Ó ń ṣiṣẹ́, ó ń ṣètò láti ṣe ìjàmbá fún orílẹ̀-èdè àti àgbáyé, fún Nàìjíríà, láti lòdì sí Ọlọ́run, Kìrìsìtẹ́nì àti gbogbo ẹlẹ́sìn tó kù káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ tún gbọ́ o, ó fẹ́ fi àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá wọ̀nyí ṣe key position in every parastatals lágbàáyé. Ó máa fi wọ́n sí àwọn ipò tó lágbára kó lè mú ìlérí rẹ̀ ṣẹ fún gbogbo ènìyàn pátá fún ewu ìgbà ìkẹyìn. Láti wà in charge of so many things in politics, locally, local government, state government, títí dé federal. Ó ṣetán àti lò wọ́n. Making use of every Islamic terrorist group throughout the whole world. Shabab, Al-Shabaab, Boko Haram, Al-Qaeda, ISIS, Al-Qaeda Corps, Al-Nusra, Afghanistan, Ansarul Al-Sharia, ABM, ASG, and many more. Throughout the globe, in Syria, in Iraq and Pakistan, in Somalia, in Egypt, in Libya, in Saudi Arabia, in Algeria, in Cameroon, in Nigeria, in Russia, in China, in Afghanistan, in India, in Sudan, in Turkey, and so on and so forth, sir. Ìwé Genesis orí 16 ẹsẹ̀ 12, Genesis chapter 16 verse 12. Ó sọ̀rọ̀ nípa Ismaila, ọmọ ẹrú Íjíbítì tí Ágárì bí fún Ábúráhámù, ọmọ ọ̀dọ̀ Séèrà, wípé jàgídíjàgan ènìyàn ni yóò sì ṣe, ọwọ́ rẹ̀ yóò wà lára ènìyàn gbogbo, ọwọ́ ènìyàn gbogbo yóò sì wà lára rẹ̀, òun yóò sì máa gbé iwájú gbogbo àwọn arákùnrin rẹ̀. Ishmael is regarded as a prophet in Islam and the ancestor to the Ishmaelite in Islam. Ismaila ni a sopọ̀ pẹ̀lú ìtàn nínú Islam àti kíkọ́ Kaaba nínú ìtàn. Ismaila dàbí àwọn baba ńlá fún Muhammadu. As the Lord liveth, báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí sà. Àwọn kan máa dìde bíi terrorist in every state, especially in Nigeria, to the Christians in particular and every other religions. They are all in trouble, including ìṣẹ̀ṣe. Báyìí ni Olúwa wí sà, tàbólì bìnọ́bà ìlúà ọ̀zọ̀ ibẹ̀ núbíà ràyà. It will happen gradually and unconsciously. In the north, many Nigerian churches are in desolate because of the Islamic terrorist mission in Nigeria and all over the world. Nígbà tí ìwé Matthew orí 24 ẹsẹ̀ 7, Matthew 24 verse 7, wípé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, ìṣẹ̀lẹ̀ yóò wà ní ibi púpọ̀. Afghanistan is an Islamic terrorist, is an Islamic country with no mercy. Wọ́n dẹ̀ ṣetán àti ja ìjà ẹ̀sìn dé ojú ikú. Orílẹ̀-èdè Saudi, níbi tí àwọn kan gbàgbọ́ pé ibẹ̀ ni orísun ìgbàgbọ́ wọn. Pẹ̀lú àwòkọ́ṣe idà àti ààbọ̀ òṣùpá ní àwọn yẹn fi ṣe àmì ìdánimọ̀ ní gbogbo àgbáyé pátá. Ẹ bá wo àsíá orílẹ̀-èdè wọn tí a mọ̀ sí flag níbẹ̀, idà àti àbọ̀ òṣùpá ni wọ́n fi ṣe àmì ìdánimọ̀. Báyìí ni Olúwa wí, kò yí padà. Sinabahiru bínú baita. Islamic terrorists sì máa sọ ọ̀pọ̀lọpọ̀ oko àti abúlé di ahoro. Ègbé àti ègún ni fún ẹni tó wí nígbà tí Ọlọ́run kò wí sà. Tí Amẹ́ríkà bá ti fi àyè gba Osama bin Laden ní ọjọ́ wọn ni yóò ti sọ Amẹ́ríkà di ahoro. Ẹ̀mí Sátánì tí ń bẹ nínú Islamic terrorists kò lè fi wọ́n sílẹ̀ o. Ìwọ fúnra rẹ o ò lè gbà, ìjọba ò lè gbà, torí wípé Sátánì pèsè wọn sílẹ̀ láti lò wọ́n fún ewu ìgbà ìkẹyìn. Ìwé Matthew orí 28 ẹsẹ̀ 8, ìwé Matthew 24 verse 8, ó wí pé èyí ni ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Gbọ́ ọ̀rọ̀ Olúwa àtàwà léwúlábì ríúdà. Muhammad fúnra rẹ̀ sọ nínú ìwé wọn wípé ẹ kọ́ àwọn ọmọ yín bí wọ́n ti ń wẹ̀ àti bí wọ́n ti ń yin ìbọn, bí wọ́n ti ń jagun. Ẹ kọ́ wọn ní jihadi.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, Sátánì ti ṣetán o láti lo Islamic terrorist fún ìpayín keke gbogbo àgbáyé. Ẹ sà, ọmọ ènìyàn, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àgé Sátánì máa lo Islamic terrorist láti fi jihad ṣe ìpilẹ̀ṣẹ̀ ewu ìgbà ìkẹyìn tí ò dẹ̀ sí ohun tí ìjọba kankan lè ṣe sí. Ẹ sà, ẹ gbọ́ dáadáa, torí wípé ó máa fi wọ́n sí ibi ipò agbára lórílẹ̀‐èdè yìí àti ní gbogbo àgbáyé, lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan nínú politics tí gbogbo wa mọ̀ sí òṣèlú. Kẹ́ ẹ má bàa fura, kì í ṣe tí òṣèlú, tí ẹ̀sìn ni àti ti ewu ìgbà ìkẹyìn. Nínú ìwé Jòhánù orí 2 ẹsẹ̀ 22, that is John, Jòhánù kínní, First John chapter 2 verse 22, ó wí pé, ta ni èké bí kò ṣe ẹni tí ó sọ wípé Jésù kìí ṣe Kristi? Àwọn ni aṣòdì sí Kristi. Wàá gbọ́, Islamic terrorist gangan ni aṣòdì sí Kristi. Gbọ́ dáadáa o, èmi ò bẹ̀rù ẹ o, torí ìwọ kọ́ ló rán mi iṣẹ́. Ẹni tó rán mi iṣẹ́ wípé lọ kéde nǹkan wọ̀nyí fún gbogbo orílẹ̀-èdè jákèjádò, kó má dàbí ẹni wípé Olúwa panumọ́ sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tó kù lágbàáyé. Mo wí tó o. Surat Nisa, Quran chapter 4 verse 171, ó wí pé kò sí ohun tí ń jẹ́ mẹ́ta lọ́kan. Gbólóhùn aṣòdì sí Kristi ní eléyìí tí Islamic terrorists ń tẹ̀lé láti àná dòní àti títí ayé ni wọ́n máa fi tẹ̀lé láti já ohun tí wọ́n fẹ́ gbà kí ìlérí Sátánì lè di mímú ṣẹ. Jihad ń bọ̀, jihad ń bọ̀. Orígun mẹ́ta ni jihad pín sí, Ànábì ló fi lélẹ̀. Àkọ́kọ́ ni pé ta ni ọ̀tá? Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ múra sílẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ẹ pa wọ́n. Ihun tá a fi kọ́ àwọn terrorists nìyẹn. Ihun tí Jésù fi kọ́ onígbàgbọ́ ni wípé ẹ máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run yé, ọ̀rọ̀ Ọlọ́run lágbára o, ọ̀rọ̀ Ọlọ́run yé, àìkú ní títí ayé. Sátánì máa lo Islamic terrorists láti fi constitution dààmú orílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀lọpọ̀. Awakọ̀ méjì ló wà nínú constitution orílẹ̀-èdè Nàìjíríà. Awakọ̀ àkọ́kọ́ òun ni Sharia. Awakọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni constitution Nàìjíríà gangan. Sharia ń bẹ nínú constitution 73 times. Islam ń bẹ nínú constitution 28 times. Muslim ń bẹ nínú constitution 10 times. Grand Kadi ń bẹ nínú constitution 54 times. Wálé òfẹ́ ṣùlẹ̀ lábúlé, gbogbo ohun tí wọ́n bá ṣe pátá, tí Islamic terrorist bá ṣe pátá, àṣegbé ni, torí wọ́n ní àtìlẹ́yìn constitution. Nínú 1999 constitution, Nigeria constitution lórílẹ̀‐èdè táwa yìí, ibẹ̀ ni gbogbo eléyìí ti wà ó. Mo ní mi ò bẹ̀rù ẹ, torí wọ́n kọ́ ló rán mi iṣẹ́. Kò sí tí ń jẹ́ Kristi nínú Nigeria constitution. Kò sí tí ń jẹ́ Christianity nínú Nigerian constitution. Kò sí tí ń jẹ́ Christian tàbí chọ́ọ̀chì nínú Nigerian constitution. Kò sí tí ń jẹ́ àbáláyé nínú Nigerian constitution.
àti àwọn ẹ̀sìn tó kù. Ẹ sà, Nigeria is a secular state, not an Islamic state. But constitutionally, Nigeria is an Islamic state. Tí apá Islamic terrorists bá lè ká South West, àwo lọ. Babangida gbìyànjú nígbà yẹn sà láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di Islamic state, àmọ́ Ọlọ́run ò gbà fún. Ó gbìyànjú ni. He tried, but he failed. Islamic terrorists has laid the foundation to take the whole of Nigeria. Go and verify history. Go and take note. Go and search. OIC wrote a letter sealed with Babangida's signature on it in 1990 February to place a ban on any form of worship on Christians and to impose Sharia law on Nigeria. Àmọ́ Ọlọ́run ò gbà fún. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Islamize all universities, college of education and schools. The constitution is supreme over every other law. Báwo ni ti Sharia ṣe jẹ́? Section 38, paragraph 1 of Nigerian Constitution gives us freedom of expression, sir. Belief and choice to everyone, freedom. Islamic terrorists in Nigeria are greater than even the constitution and the law. Whatever they do, kò sí effect láti fi òfin ká wọn lápá. Tí ìwọ bá dán wò, wọ́n máa gbé ẹ. Gbọ́ dáadáa, kì í ṣe Boko Haram, kì í ṣe Shabab, kì í ṣe Al-Shabab, bí kò ṣe end time agenda. Sátánì ti ṣetán láti lo Islamic terrorists fún gbogbo àgbáyé. It is an agenda. Abuja Declaration 1989. Go to wikipedia.com and type Abuja Declaration 1989. What you will see, you will not like it. Inú rẹ̀ máa bàjẹ́ nígbà tí o bá rí ètò Islamic terrorist fún orílẹ̀-èdè yìí. Go there and make your research. It is not a fallacy. Ẹ̀mí Ọlọ́run alààyè ó ń gbé gbogbo àwọn eléyìí dìde láti kìlọ̀ fún gbogbo Kìrìsìtẹ́nì. Ẹ múra, gbogbo ẹ̀dá láyé, ẹ múra. Babangida tọwọ́ bọ ìṣúra orílẹ̀-èdè yìí nígbà yẹn. He took $2.1 billion jáde and gave it to the OIC. He gave it into the Islamic Development Fund of the OIC. Go and verify everything. Ọ̀rọ̀ Olúwa ò yí padà sà. Ègbé àti ègún ni fún ẹni tó wí nígbà tí Ọlọ́run kò wí. Ìwọ tó dúró, lọ ṣọ́ra o, lọ ṣọ́ra, má sùn gbàgbé Ọlọ́run o. Lucifer ń dọdẹ, Sátánì ń dọdẹ, Sátánì ń dọdẹ kó o sinmi. Wọlé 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 nísinsìnyí o, ẹwà ògo rẹ pé ọ̀pẹ máa bọ̀ o. Wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ pé ọ̀pẹ máa bọ̀. Laitana Sabiru Bahida. Awakọ̀ méjì ń darí ọkọ̀ kan lórílẹ̀‐èdè yìí, ewu ń bẹ o. Islam ló ń wa ọkọ̀ Nàìjíríà lábẹ́nú, ó máa dànù o. Wàá gbọ́, kò sí ohun tí Islamic terrorists lè ṣe níbi gbogbo kí wọ́n bá wọn wí tàbí tí wọ́n máa gba ìdálẹ́bi. Tẹ́ ẹ bá bá wọn wí, wọ́n máa sọ dògùn. Kì í ṣe ẹjọ́ wọn. Sátánì pèsè Islamic terrorists sílẹ̀ fún ewu ìgbà ìkẹyìn gbogbo ayé. Eléyìí kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo àgbáńlá ayé ni. Apá ìjọba ọ̀ka Islamic terrorists, torí àwọn gan-an ni Sátánì ṣíjúlé láti lò fún ewu ìgbà ìkẹyìn, láti fi ojú gbogbo ayé rí Ṣégè 13. Islamic terrorist agenda léwu fún Nàìjíríà, fún orílẹ̀-èdè àgbáyé. 70% national leaders in Nigeria are Islam. Nítorí political imbalance nínú orílẹ̀-èdè Nàìjíríà, the leadership structure of Nigeria has been punctured by the cankerworms and the hyenas of Islamic terrorists in Nigeria. Islamic terrorists are ready to retain Sharia in the constitution, and there is nothing you can do about it, sir. Àyàfi tá a bá ké pe Ọlọ́run kó bá wa dá sí i láti fa Sharia yọ kúrò nínú constitution. Boko Haram ń pànìyàn lóko pẹ̀lú ìbọn lọ́wọ́. Kò sẹ́ni tó mú wọn bí ọ̀daràn, wọ́n ń wò wọ́n bí ènìyàn pàtàkì láwùjọ. Kò dẹ̀ sí tíjọba lè ṣe sí i torí wípé Sátánì ní ìpinnu fún wọn torí ewu ìgbà ìkẹyìn. Gbọ́ dáadáa, báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èpèmí ní tàbálíà Eli. Wọ́n ń wọ ilé ìjọsìn Kìrìsìtẹ́nì, wọ́n gé wọn lórí bó ṣe wù wọ́n. Wọ́n wọ inú ìjọsìn Kìrìsìtẹ́nì nínú ìjọ, wọ́n ń dáná sun ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ bá mú wọn, wọ́n ní sàríà ló pàṣẹ fáwọn torí tí wọ́n follow nìyẹn. Ìwé tí wọ́n, ìwé ẹ̀sìn tí ń tọ́ wọn sọ́nà nìyẹn sà. Kò sí tẹ́ ẹ fẹ́ ṣe fún wọn. Ẹni bá bú Muhammed tàbí tó kúrò nínú ẹ̀sìn Islam, ìwé wọn sọ fún wọn wípé, sàríà sọ fún wọn wípé ẹ pa wọn. Sà, báyìí ni Olúwa wí, anka liula bina bataya. Ó máa nira láti gba Yorùbá Nation nítorí ẹ̀sìn Islamic terrorist. Ó máa nira láti gba Yorùbá Nation. Ìtàjẹ̀sílẹ̀ máa pọ̀, kò ṣeé fi ẹnu lásán gbà sà. Ọ̀rọ̀ Olúwa kò ní lọ láláìṣẹ. Mo wí fún yín tó, Sátánì fẹ́ lo terrorist láti dààmú gbogbo àgbáyé. Ó máa nira láti gba Yorùbá Nation nítorí wípé àwọn ibì kan wà tí Islamic terrorists ti dominate pẹ̀lú àwọn Fúlàní. Báwo lẹ ṣe fẹ́ pín Kwara àti Ìlọrin? Yorùbá Nation máa nira nítorí ẹ̀sìn jàgídíjàgan táwọn kan kóra wọn sínú ẹ̀, ẹ̀sìn táwọn jàgídíjàgan ti fi ń lé ojú, ẹ̀sìn terrorist táwọn jàgídíjàgan ti ń ṣe bó ṣe wù wọ́n. Níbo lẹ fẹ́ pín Kàbà sí nínú Kogi pẹ̀lú àwọn ibì kọ̀ọ̀kan tí mi ò dárúkọ? Islamic terrorists máa fi ojú ìṣẹ̀ṣe rí ṣégè 13, máa fi ojú Christianity rí ṣégè 13 lórílẹ̀‐èdè yìí àti ní gbogbo àgbáyé, àyàfi tí Ọlọ́run bá dá sí i. Ẹ̀kẹ́ Olúwa dìde fún Nàìjíríà àti àgbáyé. Àmì ewu ìgbà ìkẹyìn tí Sátánì ń pèsè àwọn terrorist yìí fún rèé o. All the verses of Quran are 6666. I repeat, 6666. A terrible number for the end time agenda, in which the Bible made a similar account of that number, be of a particular number, which is 666 in Revelation chapter 13. According to Revelation chapter 13, verse 17 and 18, which says, if you don't have the mark of the beast, tí ń ṣe 666, you will not be able to sell nor buy. Má retí beast kankan láti inú omi. Ènìyàn ni ó lò fún beast.
Terrorist ni ó gbé dìde láti bẹ̀rẹ̀. Ẹ sà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa wí, elo riba dasi Libya lib aruadava ezozobia duanoga. The time is coming in which Satan will fix some Islamic cankerworms in human nature, some Islamic terrorists in human nature as his representatives in all parastatals, in all political cycle as his representatives. Also as a politician, it means if you are not a Muslim, your job will shake. In a Muslim establishment, if you are not the same religion, your job will shake. Some things will be very hard for you to capture. That time is coming. Tó túmọ̀ sí wípé tó o bá kí ń ṣe Mùsùlùmí, àwọn ipò kan, iṣẹ́ kan, wọ́n lè má tẹ̀ ẹ́ lọ́wọ́. All this will happen gradually, not suddenly, sir. Ẹ sà, ẹ kíyèsára ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èkéèsì náírà bàhálùà. Buhari ti kó ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí lé Dangote lọ́wọ́. Láti ìgbà tó ti gbà fún wípé kó dání ní refinery. Láti ìgbà tó ti gbà fún pé kó dá refinery kọ́. Ó fún ní àṣẹ láti ní refinery títí ẹ̀ ní ìlú tó ní ìjọba tó ní ìjòyè. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, àpátẹ̀rúdọ̀ dúníàdùá fàdá. Dangote sì ń bọ̀ wá contest fún presidency. Ẹ gbọ́ dáadáa, èmi ò bẹ̀rù ẹ o. Yín tí ẹ̀mí ń sọ ní ká ẹ gbọ́ sà. Dangote sì ń bọ̀ wá contest fún presidency lórílẹ̀‐èdè yìí. Yes sir. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa tẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa tẹ̀lé, torí wípé ó ní ohun tẹ́ máa jẹ lọ́wọ́. Olúwa wípé tẹ́ ẹ bá tẹ̀lé, ó léwu o, ó léwu o, ó léwu o fún orílẹ̀-èdè yìí. Ọkọ̀ mú wọn lẹ́rú lẹ̀ ń wọ̀ lọ o. Three major language la ní tẹ́lẹ̀ kó tó pa àwọn tó kù: Ìgbò, Haúsá, Yorùbá. Ìyẹn tẹ́lẹ̀ àti báyìí, ìyẹn tẹ́lẹ̀ àti báyìí as major languages. Nípasẹ̀ Dangote, àwọn Fúlàní máa wọlé tipátipá. Fúlàní máa wọlé tipátipá. Àwọn Fúlàní máa wọlé sí ọmọ Nàìjíríà lára full time pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn láti fọ́ gbogbo ẹ̀ lójú. Ọjọ́ ń bọ̀ lolúwa wí o, tẹ́ ò bá gbà lẹ́rọ̀, ẹ ó gbà lélẹ̀. Nàìjíríà máa sùn o, Kírísítẹ́nì máa sùn o, ọmọ ènìyàn máa sùn. Ewu ìgbà ìkẹyìn leléyìí o. Àwọn Fúlàní ló máa gbé jihad wọlé pẹ̀lú ipá, kó tó wá di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpáǹle máa tẹ̀lé wọn pẹ̀lú ipá, all in the name of religion. Ọmọ Nàìjíríà, ẹ ronú o. Sátánì ti ṣetán láti lo Islamic terrorist fún ewu ìgbà ìkẹyìn àti ní gbogbo ayé. Kírísítẹ́nì má ṣe jáfara. Kí nìdí? Kí nìdí tí Buhari ò fi lè yáwó tún refinery ṣe? Bí ò yáwó orílẹ̀-èdè yìí lówó láti tún ṣe, kí nìdí tí Buhari ò fi tún ṣe? Kò lè ṣe é o, ẹ̀sà, torí hidden Islamic terrorist agenda. Buhari lè yáwó on behalf of Nigeria láti fi ṣe nǹkan míì, àmọ́ kò lè yáwó láti ṣe refinery láyé.
Refinery, ọrọ̀ ajé tí orílẹ̀-èdè kan ṣoṣo tó ń pín jẹ, ọrọ̀ ajé ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà, ọrọ̀ ajé fún orílẹ̀-èdè ńlá Nàìjíríà, òun ni Buhari gba èèyàn kan ṣoṣo láàyè láti dání. Ẹ fura o, ẹ má wọnú oko mú wọn lẹ́rú. Mo wí fún yín tó o. Èèyàn kan ṣoṣo ń dání ní tí odindi orílẹ̀-èdè ń pín jẹ nílùú tó níjọba ẹ̀sà, nílùú tó ní ìjòyè. Àwọn senators jẹ́ ń bẹ̀, àwọn House of Representatives jẹ́ ń bẹ̀. Wọ́n ti jẹ́ dòdò pẹ̀lú Buhari, wọn ò lè ṣòdodo. Ọ̀rọ̀ ẹ̀sìn ni Buhari fi ṣe, kì í ṣe tòṣèlú o. Má gbàgbé nípa ti Babangida, Ọlọ́run ò gbà fún un. Buhari tẹ̀lé Islamic terrorist agenda ọjọ́ ọ̀la. Ẹ ronú o. Ojú òṣèlú lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà fi ń wò ó, lè jù bẹ́ẹ̀ lọ sà. Buhari fẹ́ kó wa lẹ́rú sábẹ́ Dangote. Buhari fẹ́ kó wa lẹ́rú sábẹ́ Dangote lọ́jọ́ ọ̀la. Nàìjíríà, ronú. Tí ọmọ Nàìjíríà bá ti rí owó àti oúnjẹ, wọ́n máa dìbò fún un lọ́jọ́ ọ̀la. Àwọn ló máa gba Dangote níyànjú wípé kó lọ contest fún presidency, nítorí wípé ọ̀pá àṣẹ ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ń bẹ lọ́wọ́ ẹ̀, which is refinery. Nàìjíríà máa tẹ̀lé lọ́jọ́ ọ̀la. Ẹ múra o. Báyìí ni Olúwa wí sà, tásádé húrà báyìí fàlẹ́rìà. Tẹ́ ẹ bá dánwò, ewu ń bẹ o. Ẹ sà, agenda ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ẹ má wọnú oko mú wọn lẹ́rú. Ó ń yíwọ́ bọ̀ o. Mo kìlọ̀ fún yín tó o. Ègbé àti ègún ni fún ẹni tó wí nígbà tí Ọlọ́run kò wí. Ó jẹ́ eléyìí fún ìjọ káàkiri gbogbo àgbáyé. Ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 19. Revelation chapter 3 verse 16 to 19. Ẹ lọ kà á. Ẹni tí ó bá létí kó gbọ́ ohun tí ìjọ ń wí, ohun tí ẹ̀mí ń wí fún ìjọ. Ọmọ ènìyàn, àlàáfíà ni fún yín o. Tó o bá fẹ́ gba Jésù lólúwa àti olùgbàlà rẹ sà, fún ìtọ́ni, fún àlàyé, fún ìbéèrè tàbí àdúà, pè sórí nọ́mbà yìí: 08104869444. Lẹ́ẹ̀kan sí, 08104869444. Four mẹ́ta ló parí ẹ̀. Á dára fún wa. Ojú ò tí Jésù rí, ojú ò ní tì yín. Amen, in Jesus' name.
Tó ọmọ ọ̀pẹ́ yìí náà ti wo fídíò ọ̀hún bí wọ́n ṣe ń mú lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n kí lèrò tiyín? Yorùbá wípé ìlú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ní ó kọ sọmọ ẹlòmíì. Tó kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi o. Ẹ lọ sí comment section, ẹ já mi ìròyìn. Ìlú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ní ó kọ sọmọ ẹlòmíì. Kí lèrò yín? Ẹ máa wò kẹ́ sì máa share fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi ohun ibikíbi tẹ́ bá wà. Orúkọ tèmi ò dẹ̀ yí, Ricardo Agbor mò ń jẹ́, ìkan nínú àwọn eléré orí ìtàgé. Ṣé rí ìròyìn tí mo mú wá fún yín lónìí nípa Alani Nightingale? Kò ń ṣe nǹkan tó máa ma sọ fún yín, nǹkan tẹ́ gbọ́dọ̀ fi ojú tiyín kẹ́ fi rí ni, kẹ́ lè mọ̀ pé ìròyìn ò tó àfojúbà. Ah! Alani Nightingale. Ẹ̀yin ẹ kàn lọ sórí YouTube yín, Kẹ́ tẹ́ bá ti ẹ kọ́kọ́ ẹ click náà pé ẹ fẹ́ subscribe. Tẹ́ bá wò tán, kẹ́ wá comment. Pọ̀ mọ́ wọn pé ẹ máa padà wá sọ fún mi pé, "Ah, Ricardo, Nǹkan tó sọ yẹn débẹ̀ ni. Alani Nightingale lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà lórí YouTube àti Instagram yín. Ẹ subscribe, kẹ́ dẹ̀ follow, kẹ́ wò ó tán, kẹ́ dẹ̀ wá júbà.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.